Alpha, kí ló happen? Pàdé mi ṣo máa jẹ apple ọ̀pọ̀lọpọ̀ ac. Wọ́n ní pé mi ò fine, ṣùgbọ́n rap mi yóò bá dùn ní láti máa sòyìnbó tó rọ́ ni mo máa ń tàbọ̀n. I been through a lot tó ti pẹ́ tí mo ti ń bá bọ̀. Bàdó máa ṣàmì bẹ́rù sí gbogbo yín lẹ́ máa fọ́gàn. Lyrical miskin irọ́ lyrical sikin ṣáìkà. Wọ́n ní kí n máa kí wọ́n, ẹ dákun, ṣé mi jọ hype man? Ládùúgbò wọn bẹ̀rù mi, wọ́n ní pé àbí bad man mi kí n dára mi lórí beat fathers àbí sharp man. Ápùn mi má dùn always ni kò ever bí tàrí. Ajá mo má rí ládùúgbò èmi màrí síta rí níbi tẹ́gbẹ́ yín ti lówó. Bros ẹ̀sìn jígà ní ìjìnlẹ̀ rap wá, ṣé mo gbẹ pẹ̀lú jígà ni sára sí tẹ́ni màmá àgbà Makanaki party next door. Èmi ráyè japa jantis. Èwo ni gbogbo wèrè gan, èwo ni paparazzi? Mo fẹ́ lówó láyé kí n lókìkí bí Michael Jackson. Balling everyday oya ṣara to tẹ́ni Makanaki, you be boss of the voices. Bless your boy, make you follow me back, make you send me money, make you text me for WhatsApp. Tẹ́ni Makanaki, shout out sí Tẹ́ni Makanaki, yeah, oh yeah.